Dúpẹ́, ẹ káàbọ̀ sí orí ètò Àṣírí Ìlera Pípé. Ṣé ẹ gbàgbé wípé n tá à ń sọ ni wípé ká dènà àìsàn ó sàn ju ká máa tọ́jú àìsàn lọ. Ẹ á lè máa sọ yá pátá àti lọ mọ̀ pé ẹ tẹ́ ń tẹ̀lé wa, ẹ ti máa tẹ̀lé wa. Àwa tí a bá sì ti máa tẹ̀lé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin náà káàbọ̀ lọ́jọ́ òní. Ẹ lè kàn sí wa lórí àwọn òpó tí wọ́n tẹ̀ síbẹ̀, èyí tá a fi ń pe ni ó wà ńbẹ̀, èyí tá a fi ṣe àtẹ̀jíṣẹ́ ìyẹn náà wà ńbẹ̀. Gbogbo ẹ̀ náà la lè máa sọ̀rọ̀. Bí nǹkan kan bá sì ń bẹ tí ń ṣe yín lágọ̀ọ́ ara, tẹ́ ẹ ti sáré kiri sáré kiri tí ẹ rí ojútùú rẹ̀, ẹ já gbọ́. Ọlọ́run gbogbo ẹ̀ ló yé, kò sí dágbára Ọlọ́run ọ̀ká. Oúnjẹ yín náà la fi ṣèwòsàn, Ọlọ́run ó sì gbà fún wa. Ikú tí ò bá ní pa ni, a máa jẹ́ kéèyàn pàdé ẹni tí ó tọ́jú rẹ̀. Lábẹ́ àwọn ìgbé ayé ojoojúmọ́ wa náà la wà. A sọ nípa ìsinmi àti sọ̀yún kọjá. Èkejì tó dàbí rẹ̀ ni pé ẹja máa sùn. Ẹja máa sùn. Ẹ rí i pé mọ̀já kọ́ bí ẹni pé àgbàlagbà ni ẹ ṣe àmọ́ wá bẹ̀lẹ̀ kọ̀ọ̀kan. Ẹja máa sùn. Oorun ìṣẹ̀ṣẹ̀, oorun ìṣẹ̀ṣẹ̀ o. Jésù Olúwa wa, ẹ mọ̀ pé mo sọ pé Kírísítẹ́nì lèmi, òun náà sùn lábẹ́ ọkọ̀ ńjọ́ kan. Àmọ́ ẹja máa sùn. Àpẹẹrẹ ni tí àwọn tá a pè láṣáájú wa bá ti ṣe tí n tó burú ń bẹ̀. Ẹja máa sùn. Pàtàkì lóorun. Bẹ́ẹ̀ yẹn bá sì dàgbà sí náà ni oorun rẹ̀ ṣe ṣe pàtàkì sí. Àwọn kéékèèké àwọn lè sùn bí wákàtí 8, 9, 10. Àwọn àgbàlagbà láàrin wákàtí 5 sí 7, tá bá ti ń wọ bí ọmọ 40 ọdún sókè, ẹja máa sùn. Oorun ṣe pàtàkì o. Bí èèyàn ò bá sùn, ó léwu lọ́pọ̀lọpọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mo pàdé ìyá kan nínú ètò mi kan tí mo ṣe nílùú Èkó yìí náà ni. Wọ́n ní ilé iṣẹ́ tó pọ̀, wọ́n ní owó dáadáa. Nígbà wọ́n parí ètò mi lórí rédíò ni wọ́n bá ṣá pè mí pé àwọn fẹ́ rí mi. Wọ́n bá ṣá ń sáré bọ̀, wọ́n ṣá sáré dọ́dọ̀ mi. Màmá ń sọ̀rọ̀ tó bá ń lẹ́rù ìjọ náà lọ. Kí wọ́n sì wí, wọ́n ní láti ọdún 5 làwọn ti sùn kányìn. Mo máa ń sọ fún màmá lọ́jọ́ náà pé màmá, bóyá bùsùn yín tẹ́ fi sùn, wọ́n ní irú bùsùn wo? Ṣé èmi tó ṣe pé mo kò ní mi tí mọ irú bùsùn kan tó yàtọ̀. Bá bẹ̀rẹ̀ sí ní máa kà á, wọ́n bá ní ẹ water bed, kíní kan bed, kíní kan, ó ṣàkà rẹpẹtẹ. Mo ní ṣe bẹ́ẹ̀dì póríṣi, èmi náà yá àdọ́gbọ́n sí kí wọ́n má bàa máa pè lọ́mọ oko. Ètò ìbú amọ̀dùn yẹn. Ẹ bá bú mi ní ìsìn, mo lè mọ́ sọ nǹkan kan mọ́ kí n máa bínú lọ lé mi. Ìsìn ní bínú, ẹ̀yìn ní bínú, mo fẹ́ràn yín púpọ̀. Ẹ̀yin náà tiẹ̀ ní bú mi. Tọ́ ẹ a bá ṣàwò kí la ṣe, kí la ṣe, kí la ṣe. Ó ti lọ sórílẹ̀-èdè 5 níbi tó wó ń bẹ tí ń wó oorun kí. Ọlọ́run jẹ́ ti á rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ bá sùn, ẹ máa sùn. Ṣùgbọ́n ẹ fi gbèdéke sí oorun yín. Oorun àsùnjù ò dáa o. Oorun àìtó náà ò sì dáa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn tẹ́ ẹ máa ń gbàdúrà, tẹ́ ẹ bá ṣe sọ òru, ẹ sùn lọ́sàn-án o. Ẹ sùn lọ́sàn-án o. Tó oorun ò bá tó, èèyàn lè di dìndìnrìn. Bó oorun ò bá tó, ọpọlọ lè bàjẹ́. Tó ṣe pé èèyàn ò rọmọ rẹ̀ gan kò ní dá mọ̀mọ́. Mo rántí bàbá kan ní àdúgbò wa ń bẹ̀ náà ni, nílùú tí mò ń gbé ni. Bàbá yìí nígbà tí nǹkan tá à ń wí ìjálù, kò mọ̀ mọ́ nǹkan kan mọ́. Wọ́n ní ọpọlọ rẹ̀ ti fọ́mátì. Láì ṣe microphone àbẹ̀wò la máa ń po ọkọ̀ rẹ̀ tá a máa fi pé èèyàn. Wọ́n ló ti fọ́mátì, kò mọ̀ ìyàwó mọ́, kò mọ̀ ọmọ mọ́, kò mọ̀ lé, kò mọ̀ nǹkan kan mọ́. Ìmọ̀ ńlá lè yí o. Bàbá ń ṣàṣe gbégbé ayé rẹ̀ ni. Wọ́n mọ́nẹ́gì rẹ̀, mọ́nẹ́gì rẹ̀. Ẹlẹ́kọ̀ọ́rùn padà polówó náà ni. Torí náà ẹ máa sùn, ẹ máa sùn. Iṣẹ́ ọmọdé ní ṣàgbàlagbà ní tẹ́ ẹ bá ti fọ́pọlọ nísinmi, ara gan ò ní ṣe dáadáa. Tó o bá ti ró oorun sùn, mọ́ àá lóògùn oorun o. Tẹ́ bá ti ń lo àwọn oògùn oorun tí máa ń mú èèyàn sùn túláàsì, ewu náà làwọn eléyìí náà tún jẹ́. Tó bá ti rí bẹ́ẹ̀, ẹja tèké gbàjarè, ẹja gbọ́, Ọlọ́run ó sì lò àfún yín. Àlàáfíà ní gbogbo ọmọ gbáyé wa. Ẹ má gbàgbé kẹ́ kàn sí wa lórí àwọn òpó tí a fi síwájú wa níbí báyìí, kẹ́ sì mọ́ra àwọn ìwà kẹ́ mọ́ ká kájọ máa sọ̀rọ̀. Àlàáfíà lájọgbáyé, àníṣolódì ara wa. Ó yín lọ kókó gi, ó dìgbà.